Àwọn lè má mú mọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n gbé sọ̀láàtì tí wọ́n gbà. Ó ní ẹ dákun, ẹ má lọ, wọ́n parí sọ̀láàtì lè ṣàìnù. Ẹ tọ́ wò, ẹ dán wò, sọ̀láàtì tí wá yàtọ̀. Ìṣẹ́jú 5 ni. Ọjọ́rú sọ̀láàtì tàràwì tá a rí ní Indonesia níbi ọdún mélòó kan sẹ́yìn, wọ́n fẹ́ ṣe 23 raka, àfà 5 minutes pọ̀. Allahu akbar, Allahu akbar, salam, Allahu akbar, Allahu. Ẹ dákun, ẹ dákun. Ẹnìkan ní ìdí tó ń fi lọ tàràwì òun náà ní pẹ́kọ̀ àtàkà, ẹ̀kọ́ àtọ̀lẹ̀ làwọn máa fi sínú. Bàbá sì lọ tàràwì, tá a bá ti pẹ́ ju, gbogbo ẹ̀kọ́ dà, gbogbo ọ̀lẹ́ ọ̀dà. Allah ló ní ká ẹ máa fẹ́ kọ́ àtàkàrà sínú. Ẹ tọ́ba kò lọ sọ bẹ́ẹ̀, yóò bó tún ní í ṣe. Ìbẹ́ yìí náà dá wọn mọ̀. Gbogbo tó bá ní kó ṣe báyìí, wọ́n kórìíra rẹ̀ ni. Torí ẹ̀ jẹ́ oúnjẹ gidi láti má jẹ́ àjẹránkùn, kọ́ mọ́ máa tògbé lórí sọ́láàtì. Lọ ṣe sọ́láàtì mọ́ṣáláṣí. Ó ti mọ̀ pé tó bá délé ó sùn ní onílé mọ́fíìsì, dákun ṣe mọ́ṣáláṣí. Ẹ ṣe mọ́ṣáláṣí. Ẹ̀yin lè máàmù náà, ẹ má jẹ́ karambà ní tẹ́ máa lé àwọn èèyàn o. Ọwọ́ lọ fẹ́ rọ́jà gbogbo kùránì láti jọ tó ti há kùránì ọ̀ láǹfààní àti ṣe mùrọ́jà, àwa lọ́wọ́ fẹ́ fi kọ́sẹ́. Tó bá gbé ẹnu lé báyìí, Allah ní ó kó tó. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dínkù, ẹ dínkù. Àwa náà tá a gbé kùránì lọ gbogbo afẹ́sẹ̀dánwò fún ìmáàmù mi. Ta ló ní káyọ̀ gbé Alukurani lọ? Ó ti tó pòǹtì ha, èèyàn méjì mẹ́ta náà wà lẹ́yìn rẹ̀ tán ti ha, tó bá ṣàṣìṣe wọ́n tún ṣe. Gbogbo agbé Alukurani lọ́wọ́, à ń sí, à ń sí, à ń sí lórí kíni? À ní fọkàn sí sọ̀láàtì tá à ń ṣe. Lèmọ́mù tí ó ha Alukurani tó sì fẹ́ ka kí ó tó gùn, tó bá gbé lọ́wọ́, tí Alukurani ó bá ti ní jẹ́ nǹkan tí ó mú kó àìrójú láti fọkàn sí sọ̀lẹ́, kò burú.